Èèmọ̀ rèé nílẹ̀ Yorùbá, páńsá ò fura, páńsá jáná, àjà ò fura àjà jìn, ìran Yorùbá ò fura, olè tí ń ṣe bẹ́ẹ̀ kó ilé wa lọ. Àbí níbo ni wọ́n ti ń ṣerú eléyìí pé lórílẹ̀-èdè kan àwọn ọmọ ìlú wọn á tún máa jáyà láti rìn ní ìlú tí wọ́n forí wọn sọlẹ̀ sí, tí wọ́n sì wáá fààyè gba àwọn àjòjì láti máa bá wọn rajà lórí ẹ̀rù wípé kí àwọn ajínigbé má bàa jí wọn gbé. Ohun tó yẹ ká pawọ́-pọ̀ fìmọ̀ ṣọ̀kan mójútó, òun náà la dágunlá sí. Ohun tó yẹ á mójútó, òun la fi sílẹ̀ tá à ń bá ìkan tó kù kiri. Ṣebí níṣe ló yẹ ká pawọ́-pọ̀ bí igba ẹkẹ ṣe ń fọwọ́ tilé tí igba àláàmú ń fọwọ́ tògiri. Ṣùgbọ́n bí ọ̀tẹ̀ bí ìjà làwọn aṣíwájú wa ń bá kiri. Àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ẹni tí yóò gbé àsíá eré ìje náà lọ́wọ́ níwájú láti lè mú ìran Yorùbá jàjàbọ́ lọ́wọ́ àwọn àjòjì tó ń fojú onílé wa gbolẹ̀ láàrin ìlú tí wọ́n forí wa sọlẹ̀ sí. Àwọn iléeṣẹ́ elétò ààbò náà wọ́n ṣe bí ẹní fẹ́ sùn lọ. Láìpẹ́ yìí, wọ́n jà raburabu, wọ́n ta bíọ́bíọ́, tí gbogbo èèyàn sì ń gbóríyìn fún wọn, tí wọ́n ń lù wọ́n lọ́gọ ẹnu. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé gbogbo ohun tó jẹ́ lálá tó ròkè náà ló tún ti wálẹ̀ bíi pé wọ́n ti sùn lọ. Àbí ká ní níṣe ni omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni lórí ọ̀rọ̀ ètò ààbò? Nítorí ohun a bá fọn sí fèrè ní fèrè máa fún jáde. Tí wọ́n bá mú ọ̀daràn tó ti dá ọ̀pọ̀ ẹ̀mí légbodò, àlọ́ irú ẹni bẹ́ẹ̀ là á gbọ́, a kì í gbọ́ àbọ̀ rẹ̀. Nígbà tíná ọ̀rọ̀ náà bá ń jó, ìjọba á máa fọ́kàrà, wọ́n á máa fọ́kàrà, wọ́n á náwọn máa fojú irú ẹni bẹ́ẹ̀ balẹ̀-ẹjọ́, wọ́n á sọ wípé wọ́n á fi pálábá ìyà jẹ ẹ́ lábẹ́ òfin, kódà wọ́n á fi jófin fún gbogbo àwọn tó kù. Iléeṣẹ́ ọmọ ogun náà ò ní gbẹ́yìn, wọ́n á máa gbéròyìn jáde pé wọ́n ti mú àwọn ajínigbé balẹ̀, wọ́n ti kọlu ibùba wọn, wọ́n ti run gbogbo ahéré tí wọ́n fara ṣoko sí àti àwọn ìròyìn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wípé wọ́n ti kọlu àwọn tí wọ́n jẹ́ ajínigbé. Gbogbo ìròyìn ọ̀hún á wá kálékáko, òun là á máa gbọ́ káàkiri lórí ayélujára, láwọn ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́, ìwé ìròyìn gan ò ní gbẹ́yìn. Ṣùgbọ́n lẹ́yìn-ò-rẹyìn, bó pẹ́ bóyá, ẹni tí wọ́n sọ pé ọwọ́ tẹ̀, àwọn tí wọ́n sọ pé àwọn ti kọlu bùbá wọn, àwọn tí wọ́n sọ pé wọ́n ti run, náà máa máa yan fanda kiri ìlú, wọ́n á máa ṣe bí olówó jẹun tán, ìyà ni ó jọmọ tálákà. Wọ́n á dàbí ọ̀kẹ́rẹ́ wọn jẹun yó tán, ó ń ṣe káńtákáńtá sọlọ́dẹ. Wọ́n á tún máa dáṣàá pé kí ni wọ́n fẹ́ẹ́ ṣe fún wa nílẹ̀ tó jẹ́ ilẹ̀ káàárọ̀-oòjíire. Ṣé kìí ṣe pé àwọn tí wọ́n jẹ́ elétò ààbò wa gan-an wọ́n fẹ́ẹ́ máa gbàbọ̀dè báyìí? Èèmọ̀ míì tún rèé, ìkan ló wáyé kányìn tá à ń sọ, ìmíì tún rèé tó tún gbẹnu tán o, léyìí tó wáyé ní ìlú Ṣakí. Àtọ̀húnrìnwá kan tó jẹ́ ọmọ ilẹ̀ Ìbàrùbá mà ló ṣekú pa ọmọ bíbí ìlú Ṣakí kan. Auwal jẹ́ òǹṣòwò soya beans tó ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ nínú okòòwò yìí, ọmọ bíbí ìlú Ṣakí sì ní pẹ̀lú. Òjò ti ń pa igún Auwal bọ̀ gẹ́gẹ́ bí òǹṣòwò sóyà, ọjọ́ ti pẹ́. Ní nǹkan bíi oṣù 4 sí 5 sẹ́yìn ní rògbòdìyàn ṣẹlẹ̀ láàrin ẹ̀yà Yorùbá àti àwọn Ìbàrùbá lórí pé àwọn Ìbàrùbá ń sọ wípé àwọn fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn òǹṣòwò ẹ̀yà Yorùbá máa kó owó fún àwọn láti máa lọ bá àwọn Yorùbá ra ọjà nínú igbó, nítorí wọn ò láǹfààní láti máa lọ ra ọjà fúnra wọn torí ìbẹ̀rù àwọn ajínigbé. Látàrí bí wọ́n ṣe jí àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá gbé lákòókò tí wọ́n bá fẹ́ lọ ra ọjà. Bí wọ́n bá sì jí wọn gbé, bí irú àwọn tí wọ́n jí gbé bẹ́ẹ̀ ò bá rówó fún àwọn ajínigbé, pípa ni àwọn ajínigbé yìí ń pa wọ́n. Wọ́n á dẹ́mìí wọn légbodò, wọ́n á tún gba owó tí wọ́n fẹ́ lọ́ọ́ fi rajà. Àtowó àtọjà àtẹ̀mí, gbogbo ẹ̀ á pinmirin lórí pé a fẹ́ jẹ, a fẹ́ mu nílẹ̀ káàárọ̀-oòjíire. Nítorí ìdí èyí ni wọ́n ṣe sọ wípé kí àwọn Ìbàrùbá yìí máa báwọn ra ọjà wá, nítorí ẹ̀rù wà lára ohun tí àwọn ọmọ Yorùbá tún ń sọkún lé lórí. Níbo làwọn Àgbẹ̀kọ̀yà wà? Níbo làwọn iléeṣẹ́ elétò ààbò abẹ́lé gbogbo wà Tó fi di wípé ọ̀rọ̀ padà dà báyìí, tó wáá di pé àwọn ọmọ onílùú ò lè rìn nílùú tí wọ́n ti forí wọn sọlẹ̀ sí, nílùú tí wọ́n bí wọn sí, níbi tó jẹ́ ilẹ̀ baba ńlá wọn. Nítorí ẹ̀rù yìí àti ìjayà pé káwọn ajínigbé má bàa dẹ́mìí wọn légbodò ni wọ́n kúkú ṣe fẹnukò gba àbá pé kí àwọn Ìbàrùbá máa rajà wá, wípé wọn kì í sì í jí àwọn Ìbàrùbá yìí gbé. Bó tilẹ̀ jẹ́ wípé àbá yìí kò dùn dé odò ikùn àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n wọ́n wò ó pé kí làwọn fẹ́ẹ́ ṣe. Lára ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kó tóó di wípé wọ́n fẹnukò lórí ọ̀rọ̀ náà yányán ni wípé wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ orí adé nílẹ̀ Yorùbá àti àwọn ọba aláyé ilẹ̀ Bàrùbá. Bákan náà ni wọ́n tún láǹfààní láti ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n tún jẹ́ kó mọ àwọn ewu àti ìpalára tó ṣeé ṣe kí ìgbésẹ̀ yìí fà tàbí kó jẹyọ látàrí ìgbésẹ̀ yìí pé káwọn ọmọ ilẹ̀ Bàrùbá máa báwọn Yorùbá rajà bọ̀. Ẹ má gbàgbé wípé inú igbó ni wọ́n ti láǹfààní láti máa lọ ra àwọn ẹ̀wà soya beans tá à ń sọ yìí àtàwọn ọjà míì, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ohun tí a fẹ́ kó ṣẹlẹ̀ gan òun náà ló wá padà ṣẹlẹ̀. Ohun tí àwọn ọmọ Yorùbá ń sá fún òun náà ló padà ṣẹlẹ̀ yìí. Arákùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Kàlá, ọmọ bíbí ìlú Sàwúni nílẹ̀ Bàrùbá, òun ló ṣekú pa Auwal tó jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí tó jẹ́ òǹṣòwò soya beans. Auwal fi mílíọ̀nù 3 àti 700 náírà, ₦3.7 million, rán an níṣẹ́ láti bá a ra sóyà. Auwal ní ìrètí pé òun yóò gba ọjà rẹ̀ lọ́wọ́ Kàlá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé àwọn Ìbàrùbá yìí ló máa ń bá wọn ra ọjà. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé níṣe ni Kàlá tàn án lọ sínú igbó wípé kó wáá lọ gbé ọjà rẹ̀, láì mọ̀ wípé ó ti dẹ páńpẹ́ ikú sílẹ̀ fún un. Kàlá nìkan kọ́ ló hu ìwà ibi yìí o, ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọ̀kan lára ọmọ ilẹ̀ Bàrùbá míì tíyẹn ti na pápá bora ni, tó sì jẹ́ wípé kò sí bí ajá ṣe lè pógún ọdún láyé, ẹran Ògún ní í ṣe. Ó di dandan kọ́wọ́ àwọn elétò ààbò tẹ̀ ẹ́. Ẹ wò ó, inú fídíò yìí lẹ ti máa láǹfààní láti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, gbogbo bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe bẹ́ kó tóó di wípé wọ́n pa Auwal. Lẹ́yìn tí wọ́n pa á tán, wọ́n tún di òkú ẹ̀ sínú àpò ṣaka.
Use this, come.
Who get this cutlass?
Na you use this cutlass, abi? Na you use am.
Close, close.
Who use this knife?
Na you get am. Na you get the knife, na you get the cutlass. Comot the knife.
This one. Now get this one.
What? Okay.
No need, no need, no need for that. No need for that. So far, Hey, answering.
Shebi is answering now.
That is the thing.
Bring the chain.
Come closer, come closer.
Open this hand. We handcuff case. Hello.
I no collect am from you now.
So come closer, come closer.
Let him come closer, sir.
Come closer.
Just stay like that. Stay like that. You know this place wey we dey?
I know this place.
Explain how e take happen.
Wetin happen? Wetin you come do here?
I come kill to kill am.
You come kill who?
Abdulrahman.
You come kill Abdulrahman.
Yes, sir.
You and who?
Me and Jami.
Me and you and Jami.
Jami.
Where una come from?
Yeah, I come from our place.
Where your place?
For Shinawo.
Shinawo. You carry am come here.
Yes, sir.
Come kill am.
Because of what?
Because of what?
Because of money.
Money.
Which money?
Which money?
Devil money.
Eh?
Devil money.
Devil money.
Yes, sir. Devil money.
Around what time you come that day?
7. I come from our place from 8 to 7, 9 to 8, 10.
9 to
Don't show there.
Around what time you comot for your place?
9 to 10.
9 to 10.
No, audio yẹn mo ń
Lẹ́gbẹ̀ẹ́. Ṣe sùúrù náà, ọgbọ́n tó gbogbo àwọn tí wọ́n bẹ́ẹ̀ bí yìí ni.
Then around what time you reach here?
7 to 7 to 8.
7 to 8.
Wọ́n fẹ́ mọ sún bẹ́ẹ̀ fún mi.
Wetin you tell am when you carry am comot for that place? Wetin you tell am?
I tell am say let's go collect him money, may I give him back.
The money, the money wey he give you?
Yes.
He give you money?
Yes.
To do what?
To buy market.
To buy market.
Which market?
Soya.
Soya. Then you no buy the market.
I no buy the market.
You come tell him that he should follow you to go the place where you keep the money.
Yes, sir.
To give her the money back. Then when you reach here, You come kill am.
I come kill am.
Wetin you take kill am?
Oh, and rope.
Eh?
Rope.
Yes.
How you take do am?
I tie am for him neck.
Oya, describe how you take tie am.
I tie am here.
You cover him face?
No.
How you know? You don't know say you wan use rope kill am?
You no know.
How manage?
You no see.
Who get the cutlass?
Na me get am.
Who get this knife?
Na me get am.
How you take use am?
After I finish the rope, na this one wey I use.
Eh?
After I finish the rope, na this one wey I use.
You use
Take am mash am, abi?
Yes, sir.
You use the knife chook am.
Yes, sir.
What of the cutlass?
I no do anything.
But you come with cutlass.
Yes.
Bring the, come closer.
Come back, See this knife.
Remove the knife, no, sir. Remove the knife, no, sir.
Let me remove the knife.
Na this knife? Yes. Na you take kill am? Drop am back.
Drop am. Who get this cutlass? Who get the cutlass?
No, I no get am.
You come with the cutlass.
Yes, sir.
Drop am.
Any other thing? Any other thing?
Let's go now.
Òkú Auwal lẹ rí tí wọ́n dì sínú àpò tí wọ́n ń gbìyànjú láti lọ́ọ́ fi ilé ṣe é lóore gẹ́gẹ́ bí ìlànà ìsìnkú ṣe fi ààyè gbà á. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé èyíkéyìí ìgbésẹ̀ yòówù kán gbé kò lè dá ẹ̀mí Auwal padà. Nítorí ìdí èyí, ó tó àkókò fún wa láti jí gìrì nílẹ̀ Yorùbá, ká pe àrò àtọ̀dọ̀fin inú wa, pàápàá àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n lè wá gbòdẹ̀kùn ti bí àwọn àjòjì ṣe ń dẹ́mìí àwọn ọmọ onílùú légbodò, kó má bàa di wípé ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló máa padà ṣẹlẹ̀.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.